Báwo ló lọ́sùn máa ṣàìdọ̀ lórí? Yéé, ó yà kí tó má ju màá kí. Wọ́n ní mo máa kí tó ń bá òun ní gbogbo ọmọ kú sí lọ́wọ́ ọ̀gá mi ò yà bí mú.
Aṣíwájú
Bọ́sì ní mẹ́gbẹ̀ẹ́ náà.
Bó ṣe ń ṣe ní ló ṣe bàbá. Nínú bàbá bó ṣe ń ṣe ní.
Jùmọ̀ká ti mẹ́gbẹ̀ẹ́ náà mi kọ́ lọ́dọ́ bàbá wọn sọ pé òun ló ṣe é wọ́n lè ní gbọ́dọ̀ lè ní wọ́n lè gbọ́dọ̀ lè ṣe. Èmi gbọ́dọ̀ lè ní. Èyí ayé jíjà òpin sí nìkan.
Ìbáyé bá ti bá ní ìgbà
Mo fi bàbá wá síwájú wá kí ibù mi. Lọ́jọ́ sọ̀rọ̀ ibú lọ́kọ̀ ṣúwọ́ mi. Òyìn tí wọ́n sọ̀rọ̀ lábẹ́gì àánú. Ọmọ ìdè lábẹ́gì àánú. Bàbá láyé láyé wájú lábẹ́sí. Wọ́n sọ pé àwọn tálọ̀ bá ti ṣàánú fún. Nọ́mbà wọn gbẹ́dùn lábẹ́gì àánú.